Ètò yín tẹ̀síwájú, ẹ̀yin tèmi lé ibi tá a bọ́rọ̀ ìdílé nǹkan ni wípé wọ́n gba ìpè kan, àmẹ́ tó pè wọ́n, ṣùgbọ́n gẹ́rẹ́ tó gba ìpè, òtútù mú àwọn nípa àtọkọ wọn ni. Kí ni tó wá ṣẹlẹ̀?
Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ níbi iṣẹ́ àwọn ọkọ mi. Mo gbọ́n pé wọ́n ní accident. Àwọn mẹ́rin tó jọ̀jọ̀ ní accident yẹn, ìjàmbá ọkọ̀ yẹn, àwọn mẹ́ta wọ́n kú lẹ́sẹ̀kẹsẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn ló pè mí nípa ọkọ mi wà ń kómà. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé tí wọ́n sọ èèyàn wà ń kómà, ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ni.
Adúpẹ́ tí èsì full
So mo ṣàdúpẹ́ pé mo ò pàdánù ọkọ, because ọmọ kékeré ni mí láàárọ̀ kùtùkùtù ọjọ́ ayé mi, kí la ti ń gbọ́. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fórí ọ̀fẹ́ tó jẹ́ pé mi àtọkọ àtàwọn ọmọ pé a wà láyé, a wà láyè.
Òun ló bí Ìwọ Lọ́ba.
Ẹ̀hẹ́n, ní track 3 mi nínú orin alátìlẹyìn.
Ẹ bá ẹyin bí tí ẹyin bí.
Ìwọ lọ́ba, ìwọ lọ́ba, ìwọ lọ́ba tó ga ga ga, kò sí irú rẹ̀ láyé lọ́run, ọba tó jọba lọ, Your Majesty, kò sí irú rẹ̀ láyé lọ́run, ọba tó jọba lọ, Your Majesty.
Nǹkan kan tẹ̀lé, mo fẹ́ gbọ́, jẹ́ ń gbọ́, jẹ́ ń gbọ́.
Bàbá, ìwọ ló tọ́ sí láti gbọ́pẹ́ gbà yìí mi. Ah, ìwọ tó ga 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 tó ga jù tán lọ. Kí ni èmi jámọ́ tí mo fi rí àánú gbà tó tó bẹ́ẹ̀? Ìwọ ló yẹ láti gbọ́pẹ́ gbà yìí mi.
Ẹ bá ń dalẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, kí ló já mọ́ tá a fi rí àánú gbà tó tó bẹ́ẹ̀? Torí pé púpọ̀ ní nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí sọ pé ẹ̀mí wọn bá lọ. Ọpẹ́ yìí làásùbọ̀ máa dún lágbára Ọlọ́run. Ẹ tún wá wọlé orin òun báyìí báyìí báyìí, àti rí alátìlẹyìn mi. Ìdílé, iṣẹ́ olùkọ́, àtúnkọrin, báwo lẹ ti ń ṣe mẹ́tẹ̀ẹ̀ta tí kò pa kan lára?
Kò sí kọ̀kọ́ tó Ọlọ́run ràn mí lọ́wọ́ láti má jẹ́ kí kọ̀kọ́ pa kan lára. At times tí bá ní outing níta, so ó lè jẹ́ alẹ́. Most of the outing tí máa ń lọ, alẹ́ ló máa ń jẹ́, tó yẹ pé ìṣọ́ òru. So tí bá ti arrange fún àwọn, and thank God for the kind of husband I have, ó ń gbà mí láàyè nínú kó wálé láti ibi iṣẹ́, ọ̀kẹ́ máa pa àwọn ọmọ, màá arrange fún wọn ní pé kọ́jọ́ kọ́ bá mi dúró tì àwọn ọmọ tí mo trust, kọ́ arrange.
Àwọn ọmọ tẹ́ ń train?
Àwọn ọmọ No, àwọn ọmọ tí mò ń train, so tó jẹ́ Láwọn ara àwọn olùkọ́ mi.
àbáwọn ọmọ yín náà? Láwọn tíṣà. Kọ́.
So màá arrange fún wọn pẹ̀lú àwọn ọmọ mi láti tọ́jú àwọn ọmọ mi. So ìkọ̀kọ̀ òdì kan lọ́wọ́, maybe teaching or orin, everything is balanced. Àná ọkọ mi kò dá mi dúró, kò dí mi lọ́wọ́, ó fún mi láyè, free hand, máa ṣe lọ, mò ń wẹ̀yìn rẹ̀.
Máa ṣe lọ, mò ń Ṣọ́jọ́ kan ti wá wáyé rí tó jẹ́ pé ẹ wò pé, ah, ẹ wo orin, ẹ rò pé màá máa kọrin mọ́jàre, kò jẹ́ kí là ń bá ká gànjẹ́ orin ọ̀hún, tó ti ṣẹlẹ̀ rí?
Wẹ̀yìn. Ẹ̀ṣẹ̀ ni tí n bá kọrin o.
Ẹ̀ṣẹ̀ ní tẹ́ ẹ bá.
Even nínú ìjọ tí mò ń lọ gan, wọ́n mọ̀.
Kí lórúkọ ìjọ yìí?
CAC Ibùdó Agbára ní Ẹ̀gàn Ìgàndò.
Tó àjọṣepọ̀ olówà láàrin Juliana Ọláwọlé àti ìjọ ìbùdó CAC Ibùdó Agbára?
Ah, àwọn CAC Ibùdó Agbára pẹ̀lú Juliana Ọláwọlé, we are like one family. Ìyá tó ní ìjọ yẹn tó jẹ́ Mary Famojúrọ̀, ìyá dáradára ni, ìyá tó ń fẹ́ ìtẹ̀síwájú àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ òun ni. So ìrẹ́pọ̀ gidi tó dán mọ́rán òun ló wà láàárín Julie àti CAC Ibùdó Agbára.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin ó ní ajá ìjàmọ̀ lẹ́yìn ẹ̀kún, ajá èṣù wa níjà yín bọ̀ lẹ́yìn màmá lágbára lọ́wọ́ Ọlọ́run.
Amen. Amen.
Ẹ̀yin náà máa ga, ẹ máa tẹ̀síwájú.
Amen. Amen.
So ẹ já wo inú ilé orin tó jẹ́ orin ìrere. Ìyàtọ̀ lẹ́yìn rò pé ó wà nínú orin ẹ̀mí àti orin ìrere? Orin ẹ̀mí àti orin ìrere, ìyàtọ̀ lẹ́yìn lè rò pé ó wà nínú méjèèjì?
Kò fi bẹ́ẹ̀ sí yàtọ̀ tó pọ̀ náà lọ títí níbẹ̀. Orin ìyìnrere, orin ìyìnrere, bí mo ṣe lè túmọ̀ ẹ̀ sí, to báwo lóyìnbó ṣe máa ń sọ, to evangelize, I mean láti mú àwọn aṣáko ọkàn padà wá sílé.
Ní orin Orin ẹ̀mí wa ń kọ́?
Orin ìyìnrere. Orin ẹ̀mí, kò fi bẹ́ẹ̀ ìjàtọ̀ náà, bẹ́ẹ̀ lè sọ pé the same thing, because inú ẹ̀mí náà ni èèyàn ti kọ orin ìrere yẹn síta.
Lágbára Ọlọ́run, ipa ò ní pín yín.
Àmín.
Àǹtí mi Juliana Aya Ọláwọlé, ìyàwó Òjìṣà, tá a bá wò dáadáa, bá a ti bá orin ẹ̀mí ní púpọ̀ ọdún sẹ́yìn, bẹ́ẹ̀ kọ́ la bá ní ìsìn.
Yes, sir.
Láwọn ọgbà kan tó lórin ẹ̀mí bá ilé gba microphone, tí ó bá gba orin láàrin ìṣẹ́jú 5 ní àwọn ìjọ tí àwa ti dàgbà, tí ìjọ tí wọ́n fi orí àwa sọlẹ̀ sí, bí olórin ẹ̀mí, olórin ìrere bá mú microphone dání tó gbé orin báyìí, ẹ gbọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ ẹ̀mí Olúwa, ẹ̀mí Ọlọ́run á máa sọ̀kalẹ̀. Ṣùgbọ́n ní ìsìn, Àìsábà gbọ́n púpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run gan, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́ kẹ́ ẹ torí èèyàn kan sọ pé báyìí lolúwa, ibòmíì kò tiẹ̀ ní sí ní tó jọ bẹ́ẹ̀. Kí ni àwọn nǹkan tẹ́ rò pé ó ń fà á?
Nǹkan tí mo rò pé ó ń fà á ni pé kò sí ẹ̀mí ìfaraẹnijìn mọ́. Ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù.
Ẹ̀ṣẹ̀ ti
Ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù. Ok, a sọ pé àwọn olórin ń sìn yìí, ok, wọ olórin tó yẹ pé òun mú ti fújì wọ̀, ó dẹ̀ sọ pé òun kọrin ẹ̀mí. So nínú orin fújì tó join mọ́ orin ẹ̀mí yẹn, báwo lọ́lọ́run ṣe fẹ́ àwọn tó ń gbọ́, báwo lọ́lọ́run ṣe fẹ́ mínísítà sínú ayé wọn? Tó yẹ mi sọ pé orin fújì ò dá, àwọn tó ń gbọ́ gbọ́ o, tó ń tú ayé wọn ṣe lọ́nà ibi tó ti ń tú ṣe. Àwọn tó ń gbọ́ orin títí ẹ̀mí náà, ó ń gbọ́ níbi tó ti ń tú ayé wọn ṣe. Bet ìwọ tó jẹ́ olórin ẹ̀mí ní tòótọ́, wàá ronú jinlẹ̀ dáradára, because àwọn tó fẹ́ gbọ́ wọ́n pọ̀, kò ń ṣèwọ nìkan ló fẹ́ gbọ́.
Olórin ẹ̀mí kan wá sórí ètò yìí ní kò pẹ́ kò pẹ́ yìí tó jẹ́ wípé olórin fújì ní orin tó gbọ́ tó ṣípayé ọkàn ẹ̀ tó fi di tó dà lónìí. Kí nǹkan tẹ́ ẹ fẹ́ rí sọ sí? Àti pé Paul Apostoli fúnra rẹ̀ tó bá fẹ́ lọ wàásù ìrere ní àwọn ìlú kan tí ò bá gbọ́ èdè ìlú, ìwé mímọ́ wípé a máa lọ láti kọ́ èdè wọn kó lè bá a lè bá wọn sọ̀rọ̀ ní èdè tí wọ́n gbọ́.
Yes sir.
Kí nìkan tẹ́yìn ṣé ẹ rò wípé ẹ̀yà kan ní orin fújì jẹ́? Èmi ò gbèlé fújì lẹ́yìn, olórin ẹ̀mí lèmi náà, mi ò gbèlé fújì lẹ́yìn, bẹ́ẹ̀ ni sì gbèlé kankan lẹ́yìn, ṣùgbọ́n ṣé ẹ rò wípé ẹ̀yà kan ni tàbí ọ̀nà láti fi bá ara ẹni sọ̀rọ̀?
Mo ti sọ síwájú wípé àwọn tí orin fújì yẹn tó ibi tó ti ń gbà tú ayé wọn ṣe, òun tún ṣe, mi dispute ẹ̀. Ibi tí orin ẹ̀mí àwọn tó ń gbọ́, ibi tó ti ń tú ayé wọn ṣe, òun tún ṣe. Bẹ̀t kí Ọlọ́run kó kàn ran gbogbo àwọn olórin, kó ràn wá lọ́wọ́
láti ṣe ohun tó tọ́.
Láti ṣe ohun tó tọ́. Nǹkan tí mo lè sọ sí nìyẹn.
Púpọ̀ olórin ẹ̀mí tó yẹ pé tí wọ́n bá gbá kinní yìí mú ní ìlànà tẹ́ ẹ dárúkọ ẹ̀, á jèrè ọkàn. Ẹ̀mí ọwọ́ Ọlọ́run á sì sọ̀kalẹ̀. Ó wá ẹ ti sọ́nà lẹ́ẹ̀kan pé àìní ìfara ẹni jìn, tó bá yẹ pé ìtọ́ni látọ̀dọ̀ Ọlọ́run ni, kò sí ti fi ń sẹ́yìn àbò ẹ́. Tá bá ní pé àyè wá sílẹ̀ báyìí fún yín pé tó Juliana Ọláwọlé láàrin àwọn olórin ẹ̀mí tá a mọ̀ tàbá àwọn tẹ̀ tí mọ̀ tó tẹ̀yìn jẹ́ olólùfẹ́ wọn, pé àyè wá wà pé ẹ fẹ́ bẹ́yẹn kan kọrin papọ̀ nù wọn, talent tó máa jẹ́?
Ah, màámi, wàá pẹ́ o, wàá dàgbà, màmá Bọ́lá rẹ̀.